Buy stars, buy stars. Ẹ jẹ́ màá kúkú wá fún yín, màá play ẹ̀ fún yín. Wọ́n ní ká play ẹ̀. Ah ah, kábíyèsí sà, kò yé wa ní. Ṣé mo pé tí ò bá yé èèyàn, ó yẹ kéèyàn ó béèrè ni. Ah, mo ń bọ̀ náà. Ní tí ò bá yé èèyàn, ó yẹ kéèyàn béèrè ni o. Kábíyèsí sà, ah, ẹ ṣáà kó gbogbo wọn jọ, ẹ̀ ń kó gbogbo wọn jọ, ẹ̀ ń kó gbogbo wọn jọ. Bẹ́ẹ̀ lè àṣírí ń tú síta, bẹ́ẹ̀ làwọn èèyàn ń sọ̀rọ̀ oríṣiríṣi. Ah, gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o.
So the this month
Wà lórí péjì ìyá wa màámi. Oh, thank you so much, Adunni Benson, you have been a wonderful followers.
Baba, I'm sorry, without due respect, I don't have a regret.
Ṣẹgbọ́n. Oh, SK Aremu Azeez, thank you so much.
Àfi tí ò bá fi àbòsí sí ìrìn àjò ẹ̀.
Ew.
Yes. Ó ṣe é ṣe fún. Ọlọ́run lọ́wọ́ sí fún mi. Àwọn tó ń rojọ́ mi fún, tó ń rán sí mi, tó ń jíṣẹ́, àwọn náà ni wọ́n ń jíṣẹ́ padà. And for me to put something up my status is because I know that the world people will see it. So I'm sending it back to her.
Ṣé ń gbọ́?
She's a coward, she's a hypocrite. Òun máa ń tẹnu bọlẹ̀ ní.
Ní Yèyélúwà.
Alábòsí ni, she's a pretentious human being.
Yèyélúwà ni wọ́n bá wí yẹn o.
Òun máa ń pretend to be good to the world.
Deborah Ọlá, thank you so much.
Ọ̀tọ̀ nìkan tó máa máa ṣe lẹ́yìn. That's why I call her snake. I don't have a problem with her, trust me. The only thing tí Mariam lè gbà, tó lè achieve, tó lè dùn mí láyé, òun ni kó fẹ́ Ọ̀nẹ́rìṣà. Ó tán, kí ló tún kù? Kí ló fẹ́ gbà? Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ ṣe fún mi?
Ah.
Ẹ̀yìn mi ló ti lè máa dùn. Ẹ ṣe bó fowó ra ọkọ ni.
Ẹ o!
Ọlọ́run ló fún ṣe. Torí pé ó wà ní àkọọ́lẹ̀ kó máa fẹ́ Ọọ̀ni.
Oh, Deborah Ọlá, thank you so much.
Kó tiẹ̀ gbé private jet fún Ọọ̀ni, kò ní rí fẹ́. Ẹ̀sùn kó máa yan fanda, òun nìyá olówó lólówó ló fowó rọkọ.
Ah.
Kàìmọye àwọn obìnrin náà tó yẹ pé ọkùnrin fi owó wọn ó fi fẹ́ wọn ni. Ẹ̀sùn kò ń ṣe big deal. Ẹ ń brag, òun ra òun ṣí supermarket fún yín in your name, ó wà lára agreement tẹjọ ní.
Ṣé gbọ́?
Whatever.
Ọba náà ṣe agreement.
Ìbówó tọ̀wọ̀n àlè ẹ̀ náà ń fún ni.
Àwọn àlè ẹ̀.
So faithful sí yín ni.
Ah! Láìdé.
I know there's nothing I can say that you believe. It's always them against me. I'm used to it. There's no problem. But like I said, time will tell, Baba. Time will tell. But kí Mariam kó fi àbòsí lẹ̀, alábòsí, she's a pretender. Èèyàn burúkú, ẹni bí ní. She should stop pretending to be Alábòsí ni.
Deborah, you want to kill me. Eh o!
Wedding tó fẹ́ ṣe bọ́ ní pé àwọn náà wọ́n ná gbogbo owó, pé ẹ sọ pé ẹran nìkan lẹ lè fi lẹ̀.
Kábíyèsí láwọn o.
Àwọn náà ṣe ẹ ó fowó rọkọ ni, that's her problem. Àwọn obìnrin kan wà tó yẹ pé ọkùnrin will do everything láti fẹ́ wọn. Obìnrin àwọn ará àṣà àwọn obìnrin tó yẹ pé ọkùnrin will spend the whole world láti fi wọ́n ṣèyàwó. Ẹhẹ́, so it's not about anything. So ó wù ú ni, òun ló máa rẹ̀.
Eh o.
She's the one that is impressing you. She's the one that is going on so that she can buy your love, so that she can be a queen, so that she can be a leader, so everybody can love her. Ẹ òun ló ní wàhálà. Èmi ṣáà kọ́ máa bá san gbèsè ẹ̀.
Ah.
Ẹhẹ́, so she has achieved it. She's a queen. Congratulations to her. But kò sí bí èèyàn ṣe lè pretend tó láyé, àṣírí ẹ̀ máa tú.
Hey, arógo.
Time will tell.
Time will tell.
Yes, time will tell. I did not put those things there for people not. I put it there because I want people to see them and I want them to get back to her. Yes, àwọn tó wà ní status mi tọmọ ìjà, àwọn náà ló jẹ́ kí n mọ ọjọ́ tẹ lọ tán lọ tọrọ ẹ̀ fún yín ní February. Àwọn náà ló jẹ́ kí n mọ pé ẹ ṣe right fún ní September. Àwọn náà ló jẹ́ kí n mọ everything. So gbogbo wa báyìí la wà surrounded with enemies.
Ah.
Yes, that's what the world is all about. Thank you, Baba.
Hey! Ṣẹ́yìn náà ti rí i pé ó gbẹnu tán, mo sọ fún yín. Mariam nìyẹn o, Yèyélúwà, the queen of Ilé-Ifẹ̀. Wọ́n ní ṣé wà faithful sí bàbá wa ni? Wọ́n lọ́wọ́ ọkùnrin náà ló ti ń gbowó tó ń fọ́ ni. Wọ́n ní obìnrin sí supermarket fún kábíyèsí wa Ọ̀jájádì one Ilé-Ifẹ̀. Wọ́n ló fowó buy love ní. Ẹnìkan wá ní it is better to buy a man than buying dildo. You are not serious. Bọ́lá ti tẹ́yìn ní ọlá. To buy a man than buying a dildo. Ó bẹ̀rẹ̀ ọlọ́ra kiri rọ́bà kò wá wúlò ju kán wá máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́, kán wá fèèyàn ṣẹ̀sín lọ, kí wọ́n fèèyàn ṣẹ̀sín lọ. Ẹ dákun, ṣé kò pé?
Odidi wọ́n ní gbogbo agreement, ṣé ó yẹ kọ́kọ́ náà ọkọ kí ọba odidi, a whole king, a whole ọba aládé, kó máa make agreement pẹ̀lú kábíyèsí? Wọ́n ní ni o, torí ká má sọ pé ó ti rí bẹ́ẹ̀ o. Kí má kí wọ́n sọ pé ẹ ní agreement pẹ̀lú obìnrin ẹ, pé lára agreement ẹjọ́ nínú yẹn, kẹ́ ẹ fẹ́ kẹ́ ẹ ṣe yẹ̀lẹ́lúwà, á ṣí supermarket fún yín lórúkọ yín. Ah, kábíyèsí, ah, ó mà wá sún mi báyìí o. Ẹ. Some of part of you are missing like Miriam before, then introducing her to Oni. Eh? Oh, that's not all the video. Ah, hey, ah, Deborah máa pa mí lónìí. Deborah Ọlá máa pa mí lónìí o. Thank you so much. Ah, ah. Ẹ dákun, nítorí tọ́lọ́, èmi fẹ́ béèrè ní o. Because ṣé ẹ rí pé ìjà ọkọ ìyálé àtìyàwó ó máa ń pọ̀. Wọ́n máa sọ wípé kábíyèsí ẹ̀ tọ̀dọ̀ àwọn kò wá sí yàrá àwọn kò ẹ̀ wọ́n máa sọ pé ọkọ àwọn kò wọ yàrá àwọn nígbà tí kábíyèsí bá kó bí ìyàwó mẹ́jọ tó bá kó jọ. Ẹ dákun torí tọ́lọ́run, ṣé okó àkàn ẹlòmíì láàrin oṣù 6? Àwọn obìnrin tó wá wà láàfin yẹn, ìgbà wo ni wọn ò ní mọ̀ fokó rọ́bà mọ́, wọn ò ní mọ̀ lóko rọ́bà? Ìgbà wo ni wọn ò ní padà, àwọn tó jọ́mọ elépo tí wọn ò ní padà sídìí èbí wọn, tí wọ́n padà lọ́mọ dókó mọ́ aláàfin lálàáfin Ọọ̀ni of Ifẹ̀ lára? Ẹ rántí bàbá wa náà tó wàjà, Aláàfin tìlú Ọ̀yọ́. Ẹni pé bàbá náà gbìyànjú nínú àwọn ọmọbìnrin rétérété, àwọn ọmọbìnrin kéékèèké tí wọ́n ṣe àwọn yẹn tí wọ́n ẹlòmíì wá sáàfù náà, bóyá àwọn bá yẹn dẹ̀ ṣe nǹkan sára ni, kò yé mi, because ìgbà míì ẹ máa wò àwọn ọkùnrin gan tó wà níta tó jẹ́ young guys, wọ́n níṣẹ́ lọ́wọ́, tó ń ṣe gbogbo ẹ̀, wọn ò ní rí ìyàwó tó beautiful fẹ́. Ẹ máa rí àti bàbá èjì ńgbà yẹn, ẹ máa bá ra àwọn ọmọ kéékèèké, àwọn 22, 23, àwọn òṣèré, àwọn ọmọ kéékèèké tó máa pọ́n látòkè délẹ̀. Wọn á láwọn lọ fẹ́ bàbá wọ́n dẹ̀ ń bíbejì, ètò bíbejì, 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 ìbejì bọ́ ọ̀yẹ́ tó bíbẹ́ta bíbẹ́ta. Èmi tẹ̀ ẹ́ rò gan nígbà yẹn gan pàápàá, àwọn bàbá bá ń gbé sí, ṣó ń kanlẹ̀ ni, ṣé wọ́n ń gbádùn ẹ̀ ni? Ilé ọlá níyọnu, ẹlòmíì kan lọ jókòó síbẹ̀ ni, ẹlòmíì ibi tó wà náà kò ní kàn án. Ìjọ tó bá bá àjàjà kan, ẹlòmíì ò máa bẹ̀bẹ̀ ni. Adùn, thank you so much for thanking Deborah Ọlá. Mọ́mí Deborah, thank you so much, mo appreciate yín mà. Okú ò ní kẹlòmíì, ìyá ni, ìyá ni. Àwọn young guys wà níta tẹ́ ẹ lè fẹ́. Àwọn obìnrin, ojú kòkòrò ti ń pa most of àwọn obìnrin. Adùnbẹ́sì náà bínú tán. Thank you so much. Ojú kòkòrò ló ń pa most of àwọn obìnrin míì, ṣùgbọ́n àwọn tẹ́ ẹ rí ń sìn adélébọ̀ lọ ní fẹ́. Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ ní ìdí ọkọ, ẹ bọ́ síta o, ẹ bọ́ ibẹ̀ o, ìyan single mother, ẹ bọ́ ibẹ̀ o. Ẹ já pé gbogbo wọn, ẹ bọ́ ibẹ̀ o, gbogbo single mother, ọ̀ṣárá adélébọ̀, mo ti bímọ rí 20 years ago, ẹ bọ́ ibẹ̀ o. Adùn Benson, ṣó ń bínú? Wọn náà má bínú da stars bolẹ̀ mà ní. Àmọ́ mi Deborah náà dá padà. Ẹ dákun nítorí ìtọ́lọ́hún, mo ní ẹ̀rù ń bà mí. Mo wá bẹ̀rẹ̀ sí ní rò wípé ṣé kábíyèsí ò mọ̀ nípa kínní, àbí ọ̀pá àṣẹ yẹn, ṣé wọ́n ń jí láàfin tí wọ́n lọ fi ń tọrọ ìyàwó fún kábíyèsí ni, àbí kábíyèsí náà ló ń release ẹ̀ fún wọn? Because I don't understand. I must confess to you, nǹkan tí ò bá yé èèyàn máa ń béèrè ni o. Ṣé wọ́n ń gba àṣẹ lọ́wọ́ kábíyèsí pé ẹ jọ̀ọ́, kábíyèsí sà, we need this ọ̀pá àṣẹ, tàbí wọ́n ń jí gbé ní kọ̀rọ̀ wá kàn lọ́ fi tọrọ wọn ni? Torí kò yé mi, kò yé mi. Gbogbo àwọn adélébọ̀ sí kábíyèsí máa bá wa eradicate. Bí o mọ nǹkan tẹ́ ẹ̀ ń dúró ṣe, ẹ máa ẹ fi ojú yín hàn lórí social media, jẹ́ ká máa post yín o, ká ṣẹ̀ṣẹ̀ máa send yín lọ sí Ifẹ̀. Tẹ́ bá kúkú ti débẹ̀, chalet ọba wọn fẹ́yìn náà yàrá kan. Àwọn sister wa náà tó wà lórí social media, wọ́n ti gba chalet ńbẹ̀, a máa fẹ́yìn náà chalet. Tó bá dẹ̀ tí wọ́n bá ti ń kàn wọ́n mọ̀kànmọ́kàn lóyún, ó dẹ̀ ṣe ní kó dẹ̀ fà bóyá torí ẹ̀ tí ò ṣe tí nǹkan sister mi tó wà lórí Facebook ni wípé kábíyèsí ò tí ì ráyè, kò tí ì dé yàrá ẹ̀ tá a sọ nìyẹn.
Ó lè mọ̀ dé yàrá ẹlòmíì oṣù 6, ó lè má mọ̀ pé èèyàn gan wà ní chalet. Lẹ́yìn ọjọ́ tó bá ti pàṣẹ pé ẹ lọ, ó dá ẹgbùn lọ sí chalet, ó lè má rántí pé wà ń bẹ̀ mọ́. Ara kan tá à ń sọ nìyẹn, ní ò tí ì jẹ́ kó kàn báyìí. Èyí tá a bá rán lọ náà, ẹ máa ní sùúrù ni. Tá a bá ti fún yín ní chalet, ẹ máa ní sùúrù lọ́hùn. Tẹ́ bá débẹ̀, tá a bá ti fi yín sí yàrá, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí wá ṣe é. Thank you so much for the stars, Olúwatómisìn Jimoh. Thank you so much, Mummy Olúwatómisìn, I love you. Ẹ get so nǹkan tá a máa ṣe nìyẹn. Ẹ bọ̀, ẹ máa ní sùúrù ni o. Kì í ṣe pé kí wọ́n máa dà mí láàmú, adájọ́ àgbà, adájọ́ àgbà, ó yẹ kó ti kàn mí o. Ẹ mi ò mẹ́ni fẹ́ problem o. Ẹ kò ẹ, what is your problem with it? Kò ń ṣe problem kan tá à ń sọ ni pé àwọn obìnrin tí wọ́n jẹ́ single mothers, wọ́n wà níta, fẹ́ kí wọ́n gbórí wọn jáde síta. Àwa kàn. I have already sent my mom to go to Ọba Ẹnìtàn. Ah, ìwọ Ọlọ́run, irú kí wàá lélẹ́yìí báyìí? Irú kí lélẹ́yìí báyìí? Àríjẹni wa mo pé lọ́lá, clerk of the court, kí lè wá dé ẹbí ṣe báyìí? Court clerk, court clerk, irú ẹ̀rín wo lẹ̀ ń rìn? Ẹ pẹ́ dé court, ẹ wá dé, ẹ̀ rẹ́rìn-ín. Àwa kàn ṣọ́ra ẹ o. Why would you send your mom, mother? Why would you send your mom? How old is your mom? Just tell me, how old is your mom? Ṣé torí màmá dẹ̀, bàbá dẹ̀ ti ń gbé 50, 51, wọ́n fẹ́ 51, wọ́n fẹ́ kinní kan 50 years, ẹ òde wa sọ pé ó máa send mummy ẹ lọ. Èmi ò fẹ́ rú ẹ jọ ẹ o. Ẹhẹ́n, Fadékẹ́mi Adélẹ́yẹ, orúkọ yìí tiẹ̀ jọra. Fadékẹ́mi, olórí Fadékẹ́mi Adélẹ́yẹ, we need ọkọ o nà kábíyèsí àwọn. Ẹhẹ́n, àwọn èèyàn ti ń gbórí jáde náà. Ó ṣe máa ní kó má tẹ̀rí sí i, kí ló kàn ẹ́ ń bẹ̀? Èèyàn lòun ní ìdọ̀kọ̀. Ẹ̀yin tẹ́ bá a máa rán gbogbo yín wá kábíyèsí, kábíyèsí sà. Mo ní kábíyèsí náà kún dáàbọ̀ máa bá mi jà, wọn lówó ẹ̀bọ̀n ńlẹ̀ o. Ó yá, ẹ fi yè dénú, ẹ fi yè dọ́kàn, ẹ fi yè dé gbogbo ara, torí tá a bá porí akọni àfi dàálẹ̀ gàràgà. Èmi ìyálájẹ́ náà ni mò ń porí yín lọ́wọ́lọ́wọ́ o. A fẹ́ ráwọn olórí tuntun wá sáfin ni látòrí kóòtù ìyálájẹ́. Àwọn obìnrin tí mi fi ìfẹ́ hàn, wọ́n ti mi ń ṣe kí ni, wọ́n mi ń raise hand, wọ́n mi ń show hands wọn. Kábíyèsí, ẹ máa múra sílẹ̀ fún wọn o.